Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm just driving to the airport. I'm going past a number of petrol stations and seeing the fuel queues at the petrol stations. A lot of our people going through the pain and hardship of trying to get fuel. It's so sad, honestly. It's so painful when you see it. You think of just 2 weeks ago, it was all about contaminated fuel, and now they can't even get fuel. And really, it didn't need to be like this. Because I remember when I was Senate President, I think it was November 2016, myself, Speaker, Minister of State Petroleum, we sat down and worked out a way to get out of this fuel subsidy and easy supply and distribution of fuel. We had the cooperation of the labor stakeholders, even the buy-in of Mr. President. And I don't know what happened later on. They got to reverse this policy and see where we are today. And it's so painful. It really need not be like this. And the sad part about it is that today I hear now that crude oil is at $135. And you know we're not going to benefit from all that. What's the solution? The only solution really is that we have to vote out a government, a party, ruling party has not performed. The APC government has not delivered on those promises, particularly this has given so much hardship. Nigerians should just go out, get the PVC, and vote this ruling party out, APC out, in 2023, and vote for PDP.
Face TV wòsùwòbí.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoruba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoruba. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omo Yoruba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoruba. Ga Lai Muhammed na ciki mai baki bashi da wariya. Oshegungun Omo Yoruba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoruba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoruba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshegungun Omo Yoruba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoruba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Káyọ̀wó lóṣù tí yọ̀wó ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o.
Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe mí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí búsí búsí. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù ìrọ́ mi o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o.
Nine four, nine four, nine four. Beyond no grace, beyond no grace, oh nine four, nine four, nine four, nine four, nine four, nine four. Beyond no grace, beyond no grace, nine four, nine four. Aya ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya ọ̀lẹ là ń gbà Yomi, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yomi, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù wọ́n bẹ́ sọ sàbọ̀ àkóso mi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá kálukú ló ní tiẹ̀ lára ibi tó fi òfin èèyàn oníṣẹ́ lòmí láyé mi orí gbogbo wọn pátá nìmọ́lá bámúbámú ẹni tílẹ̀ bámọ́ níbẹ̀ láwọn òbí.
As we welcome Sheikh Suleiman Farouk Onikijipa to please come forward for the opening prayers. Please let us respect the Almighty Allah as we
Face TV wòsùwòbí.